Irú kí leléyìí? Ìjọba Tinubu ti há sọ́wọ́ àwọn Fúlàní ajínigbé o. Lóòótọ́ ni wọ́n ti fi àwọn ọmọléèwé tí wọ́n jí gbé ní Kuriga, ìpínlẹ̀ Kaduna, sílẹ̀ báyìí, ṣùgbọ́n ìbéèrè táwọn èèyàn ń béèrè báyìí ni pé báwo ni wọ́n ṣe rí àwọn ọmọ náà gbà jáde? Níbo ni wọ́n ti gbà wọ́n? Àwọn wo ni wọ́n gbà wọ́n lọ́wọ́ ẹ̀? Ọ̀nà wo ni wọ́n sì fi gbà wọ́n lọ́wọ́ wọn? Lóòótọ́, àwọn sọ́jà ilé wa ni wọ́n kọ́kọ́ kéde pé àwọn rí àwọn ọmọléèwé tí wọ́n kó lọ náà gbà, wọn yóò sì dé ọ̀dọ̀ àwọn òbí wọn láìpẹ́ jọjọ. Ṣùgbọ́n àlàyé náà kò sọ ibi tí wọ́n ti gbà wọ́n tàbí bóyá ìjà wà láàrin àwọn sọ́jà yìí àtàwọn tí wọ́n gba àwọn ọmọléèwé náà lọ́wọ́ wọn. Ohun tí àwọn tí wọ́n mọ̀ nípa ètò ààbò ń sọ ni pé tí kò bá sí ìjà láàrin àwọn ajínigbé Fúlàní yìí àti àwọn sọ́jà ilé wa, tí kò sì sí pé wọ́n rí àwọn kan mú tàbí pé àwọn kan fara pa, á jẹ́ pé ètò ni wọ́n fi gba àwọn ọmọ náà jáde. Ètò kan kò sì sí nídìí irú ọ̀rọ̀ báyìí ju pé wọn yóò sanwó kan fáwọn ajínigbé yìí lọ. Àwọn ẹgbẹ́ ńlá ńlá méjì lọ̀rọ̀ náà sì ti bí nínú nítorí tí wọ́n mọ bó ṣe ń lọ. Láti ìgbà tí wọ́n ti jí àwọn ọmọ yìí gbé ní àríyànjiyàn ti wà. Àwọn ajínigbé yìí ní àwọn yóò gba bílíọ̀nù 1 náírà kí àwọn tóó lè kó wọn sílẹ̀. Ṣùgbọ́n ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sọ fún gbogbo ayé pé wọn ò ní kọ́bọ̀ kan tí wọ́n fẹ́ẹ́ san fún àwọn ẹni ibi náà. Wọ́n ní àwọn sọ́jà yóò gba àwọn ọmọ náà sílẹ̀ kíá. Ṣùgbọ́n ẹ̀rín ni ọkùnrin kan tó máa ń bá àwọn ajínigbé yìí ṣe ìdúnàádúrà lórúkọ ìjọba, pàápàá láyé àwọn Buhari, Ahmad Gumi, fi àwọn Tinubu rín. Ó sì jáde sí gbangba pé kí wọ́n fóun láàyè kí òun lọ́ọ́ bá àwọn ajínigbé náà sọ̀rọ̀, òun yóò béèrè ohun tí wọ́n ń fẹ́, wọn yóò sì tú àwọn ọmọ náà sílẹ̀ lẹ́yìn tí àwọn bá ti jọ sọ̀rọ̀. Ọkùnrin náà sọ̀rọ̀ pẹ̀lú ìdánilójú ni, ṣùgbọ́n ó jọ pé ìjọba àwọn Tinubu mọ irú ẹ̀, wọn kò sì fẹ́ẹ́ bá a ṣe rárá. Àmọ́ bí ìjọba Tinubu ti ń pariwo pé àwọn ò lówó yìí, bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Kaduna tí wọ́n ti jí àwọn ọmọ yìí gbé ń dọ́gbọ́n tiwọn náà lẹ́yìn. Nígbà tí ariwo ọ̀rọ̀ náà lu síta pé àwọn ìjọba Kaduna ti gba àwọn kan tó máa lọ́ọ́ bá àwọn ajínigbé sọ̀rọ̀, níṣẹ́ làwọn náà bẹ́ síta. Wọ́n láwọn ò gba ẹnikẹ́ni o, àwọn ò ṣerú nǹkan bẹ́ẹ̀, kí ẹnikẹ́ni má ro ìròkurò ro àwọn. Báwo làwọn yóò ṣe fáwọn ajínigbé lówó? Ṣùgbọ́n ọjọ́ ń lọ, nítorí láti ọjọ́ 7 oṣù kẹta ni wọ́n ti jí àwọn ọmọ náà gbé. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ lọ́jọ́ ọ̀hún sì bọ́ sí. Lọ́jọ́ Ajé Monde tó tẹ̀lé, ìyẹn ọjọ́ 11 oṣù kẹta, ní iléeṣẹ́ ààrẹ ti kéde ní tiwọn pé àwọn kò ní kọ́bọ̀ kan tí àwọn yóò san fún ìjínigbé, àwọn yóò sì gba àwọn ọmọ náà sílẹ̀ lọ́wọ́ wọn. Ní ọjọ́ kejì táwọn Tinubu sọ̀rọ̀, àwọn ajínigbé náà kàn sáwọn tí wọ́n jí ọmọ wọn gbé. Ọ̀rẹ́ ọ̀gá iléèwé tí wọ́n ti jí àwọn ọmọ náà kó ni wọ́n pè, ìyẹn Aminu Kuriga. Wọ́n sì sọ fún un pé kó lọ́ọ́ sọ fáwọn ọ̀gá iléèwé náà pé bílíọ̀nù 1 náírà làwọn yóò gbà fún àwọn ọmọ náà, àti pé tí wọn kò bá sanwó náà títí tó bá fi pé ogúnjọ́ táwọn ti kó àwọn ọmọ náà, àwọn yóò pa gbogbo wọn ni. Níbí yìí ni àkọlùkọgbà ti bẹ̀rẹ̀ tí ìjọba Kaduna fi bẹ̀rẹ̀ eré àsápajúdé. Aláròye gbọ́ dáadáa pé nínú igbó tí àwọn ajínigbé náà fara pamọ́ sí, ó ṣòro gidi fáwọn ológun láti wọbẹ̀, nítorí nínú igbó jìgùnjìgùn kan tó jẹ́ aginjù ńlá tó jìn ju ìrìn Àbújá sí Èkó lọ ni wọ́n kó àwọn ọmọ náà wọ̀. Ẹni tí yóò sì ká wọn mọ́bẹ̀ yóò ṣe kó tóó jẹ. Àti pé àwọn ọmọléèwé gíga Yunifásitì Gusau tí wọ́n ti jí gbé lọ síbẹ̀ láti inú oṣù kẹsàn-án ọdún tó kọjá, ẹnìkan ò tí ì rí wọn gbà jáde. Nídìí èyí, ìjayà ńlá lọ̀rọ̀ yìí dà, tó sì fi di pé àwọn tí ọ̀rọ̀ ààbò ilẹ̀ yìí kàn ń sá àsáforígbárí kí wọ́n lè rí àwọn ọmọ náà kó jáde. Àwọn ológun ń ṣe tiwọn, ṣùgbọ́n àwọn tí wọ́n ń bá wọn sọ̀rọ̀ náà kò dúró, wọ́n ń wá ọ̀nà láti rí wọn. Nígbà tí wọ́n ń bá wọn sọ̀rọ̀, pàápàá àwọn aráàlú Kuriga àti gómìnà ìpínlẹ̀ Kaduna fúnra ẹ̀, Uba Sani, nítorí látìgbà tí wọ́n ti pè wọ́n lákọ̀ọ́kọ́ ni wọ́n ti lọ́ọ́ sọ̀rọ̀ náà fún un. Báwọn Tinubu ṣe ń fẹnu nìkan pariwo.
Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ fún gómìnà náà pé kó ṣe gbogbo ohun tó bá lè ṣe láti gba àwọn ọmọ náà jáde. Àwọn ìjọba Kaduna ní tiwọn mọ̀ pé kò sí ọ̀nà kan tí àwọn lè gbà tí àwọn yóò fi rí àwọn ọmọ náà gbà jáde ju kí àwọn náwó lọ. Wọ́n mọ̀ pé tí àwọn bá náwó, àwọn ọmọ náà yóò jáde. Ọ̀nà tí àwọn ń tọ̀ nìyí. Wọ́n fi àwọn Tinubu àti àwọn ológun rẹ̀ sílẹ̀ kí wọ́n máa tọ ọ̀nà tiwọn. Aláròye gbọ́ pé ọ̀nà tí ìjọba Kaduna gbà yìí ló jẹ́ kí wọ́n rí àwọn ọmọ náà gbà jáde. Àwọn tí wọ́n mọ̀dí ọ̀rọ̀ yìí sọ pé ẹni tó bá ń tẹ̀lé yóò mọ̀ pé ó kù díẹ̀ kó pé ogúnjọ́ táwọn ajínigbé náà dá pé àwọn yóò pa àwọn ọmọ yìí ní ìjọba gbà wọ́n jáde. Wọ́n ní eléyìí kì í ṣe ojú lásán àti ọ̀rọ̀ àṣẹ ọwọ́ kanwọ́, owó sì jáde lápò ìjọba. Ohun tó jẹ́ kí àwọn ajínigbé náà fi àwọn ọmọ yìí sílẹ̀ rèé, tí kò sì sẹ́ni tó kú nínú wọn tàbí ẹnìkan tí wọ́n rí mú. Bẹ́ẹ̀ ni kò sì sí bí sọ́jà yóò ṣe lọ́ọ́ ja irú ogun báyìí nínú igbó tí òkú ajínigbé kò ní í sùn rẹpẹtẹ. Ohun tó bí àwọn ẹgbẹ́ àgbààgbà ilẹ̀ Haúsá nínú gan rèé. Northern Elders Forum yìí kò gbà pé àwọn ajínigbé yìí kàn kó àwọn ọmọléèwé yìí sílẹ̀ lọ́fẹ̀ẹ́ ni. Wọ́n mọ̀ pé owó jáde níbì kan. Èyí ló dùn wọ́n tí wọ́n fi fìbínú sọ̀rọ̀ sí Tinubu pé láàrin ọdún kan tó gbàjọba, ó ti kùnà pátápátá láti pèsè ètò ààbò fáwọn ọmọ Nàìjíríà. Èyí tó sì burú ni bí wọ́n ṣe sọ àwọn ọmọ ilẹ̀ Haúsá di jíjí gbé gbowó lọ́wọ́ àwọn Fúlàní àjòjì tí wọn kò níṣẹ́ méjì báyìí ju kí wọ́n máa jí àwọn ọmọléèwé kó lọ́pọ̀ yanturu lọ, nítorí wọ́n ti mọ̀ pé ọ̀nà kan náà tí àwọn yóò fi rí owó gidi gbà lọ́wọ́ ìjọba nìyí. Inú bí àwọn àgbààgbà yìí pé bí àwọn afẹ̀míṣòfò wọ̀nyí ti ń rí owó gbà lórí àwọn ọmọ tí wọ́n ń jí gbé yìí, bẹ́ẹ̀ ni eegun wọn yóò máa kàn sí i, nítorí iṣẹ́ náà mú owó wọlé fún wọn. Wọ́n láwọn kò lè máa wòran kí wọ́n sọ àwọn ọmọ kéékèèké ilẹ̀ Haúsá di nǹkan okòòwò, káwọn kan máa jí wọn gbé kíjọba máa sanwó. Títí di bí a ti ń sọ yìí, kì í ṣe pé ìjọba Tinubu ti gbà pé àwọn sanwó fáwọn ajínigbé. Bẹ́ẹ̀ ni ìjọba Kaduna pàápàá panumọ́ lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n kinní náà kò pamọ́ fáwọn èèyàn tí wọ́n mọ irú èyí rí, pàápàá Gumi tó ti ní kò sí bí àwọn ọmọ náà yóò ti jáde bí kì í bá ṣe pé àwọn bá ṣe ìdúnàádúrà lórí wọn. Ọ̀rọ̀ náà sì yé Gumi. Ohun tí òun máa ń tẹnumọ́ ni pé ohun tí àwọn èèyàn náà bá fẹ́ gbà, ẹ fún wọn kí wọ́n lè fi àwọn tí wọ́n jí gbé sílẹ̀. Bí òun ti ń ṣe tirẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ nìyí, ọ̀rọ̀ náà kò sì tí ì yàtọ̀ títí di ọ̀la òde yìí. Àwọn Tinubu nígbàgbọ́ pé wọn kò lè máa ṣe báyìí lọ, kódà wọn kò fẹ́ kinní kan tó lè pa àwọn àti Gumi pọ̀ lórí ọ̀rọ̀ àwọn ajínigbé, nítorí wọ́n mọ̀ pé ìfẹ́ tẹ́ a fẹ́ adìyẹ kò dénú lọ̀rọ̀ ọkùnrin náà, ẹnu kápá jẹ náà ló mọ. Ohun tó wáá ṣẹlẹ̀ ni pé bó tilẹ̀ jẹ́ pé gbogbo ọ̀nà ni wọ́n ń gbà, nǹkan náà kò tí ì jọ ara wọn, kò sì tí ì hàn pé apá ìjọba tuntun yìí ká ọ̀rọ̀ àwọn ajínigbé yìí rárá. Bóyá ní ojúmọ́ kan kọjá tí wọn kò ní í jí àwọn èèyàn gbé, àwọn ajínigbé náà sì ti jọ pé wọ́n ti jágbọ́n kan báyìí. Ọgbọ́n náà sì ni jíjí àwọn èèyàn púpọ̀ kó lẹ́ẹ̀kan, pàápàá àwọn ọmọléèwé. Wọ́n mọ̀ pé eléyìí yóò máa fa ariwo wá, àti pé bí ìjọba pariwo jù bẹ́ẹ̀ lọ, wọn yóò wá ọ̀nà láti sanwó fáwọn ṣáá ni. Ìgbàgbọ́ sì wà pé ọwọ́ kò ní tẹ àwọn níbi tí àwọn wà, bẹ́ẹ̀ ni àwọn agbófinró kò ní lè dé ibi tí àwọn kó àwọn ọmọ náà sí, àfi tí wọ́n bá fẹ́ẹ́ fi ẹ̀mí àwọn ọmọ ọ̀hún ṣòfò. Ọ̀rọ̀ náà yóò sì fa ariwo ńlá káàkiri àgbáyé. Ohun tí àwọn èèyàn ń sọ kiri ni pé kò sí ètò ààbò rárá, pàápàá láwọn iléèwé ní ilẹ̀ Haúsá tàbí ní àwọn ibi tí wọ́n bá kó àwọn èrò sí. Àìpẹ́ yìí ni wọ́n lọ́ọ́ jí àwọn obìnrin bíi 200 kó ní abúlé tí ìjọba fúnra ẹ̀ kó àwọn tí àwọn afẹ̀míṣòfò àti ogun Fúlàní ajínigbé ti lé kúrò nílé wọn sí. Ìgbàgbọ́ sì ni pé bí ìjọba bá ní ètò ààbò tó péye ni, kì í ṣe irú ibẹ̀ yẹn ni àwọn ajínigbé náà lè lọ rárá. Bí wọ́n bá fi débẹ̀, ó yẹ kí wọ́n parẹ́ síbẹ̀ ni. Àwọn Fúlàní ajínigbé àti afẹ̀míṣòfò wọ̀nyí ti sọ jíjí àwọn ọmọléèwé kó lọ yìí diṣẹ́. Wọn kò sì ní í kó wọn sílẹ̀ bí wọn kò gbowó. Ìjọba kò sì fẹ́ẹ́ sanwó, bẹ́ẹ̀ lápá àwọn agbófinró kò ká wọn. Ǹjẹ́ ìjọba Tinubu yìí kò ti rógo lọ́wọ́ àwọn ajínigbé?
Ọ̀rọ̀ náà ti kó wàhálà bá àtijọba àti aráàlú. Ibi tí àwọn Tinubu fẹ́ẹ́ gbé e gbà ni kò tí ì yé ẹnì kan.